Ará àdúgbò, mo tún ti dé o, máa gbọ́, ó pọ̀ létí, ó yẹ kẹ́ ti máa gbọ́. Òkìkí Malik, gbórúkọ Ọlọ́run sókè.
Aramen, Aroyi, many many name wálé o, ha rẹpẹtẹ, Aláwù, Rọ̀ṣúlù, jẹjọ́ ta tó ń gbé gidi náà, ha bábẹ́jẹ́, àṣàrà ìlú lọ́pàá, kọ́ kó sẹ́nu tipa, mi ṣàbí going after, ha máa gbọ́, wàá kà, ìkà, ẹ̀rọjú ẹ̀, ẹ̀rọjú ẹ̀ bíi tálákà, bastard, ẹ̀jẹ̀ lójú bíi ti ṣetán, kéwù gan, kéwù pa, Zayin Fataza, Zayin Domozu, Zazu, Buwẹ́sì.
Máa gbọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, ọmọ àwẹ̀ tìlú Kaolaki, níbi tó máa ti ń pe gọ́dù o. Ọkọ̀ máa pàdé àánú tó bá finú kan pé gọ́dù o. Ikú tó ń pààyàn o, kó má wá wá débi. Zazu, ọ̀rọ̀ ẹ̀sìn, Malik music òkìkí, orin ni mo fi ń ga o. Malik boy no send o, Ọlọ́run ó ń gbowó lọ, máa gbọ́ ọ̀rọ̀ àtàtà o. Àlà àlà ni mo ní tó ń gbé mi gòkè o. Jẹ́ ká jọ ṣẹ̀sìn o, òkìkí ambassador o, set àwọn bàbá olówó. Zazu, ọ̀rọ̀ ẹ̀sìn o, kí ó tí mo mọ̀ ìṣe gájò, ẹ̀sìn tí mo sìn ìṣe gájò. Nílé wa, a ò ní wọ bàtà ọ̀fọ̀ o. Zazu, gbogbo wa ká ṣàmì o, bàbá o ṣeun. Zazu, ọ̀rọ̀ ẹ̀sìn o, ẹ̀sìn tiwa màmá rè o. Ọmọ ológo, ọmọ ológo tó bá ti là o, má lọ làlàkúlà o. Zazu, ọ̀rọ̀ ẹ̀sìn o, ṣùgbọ́n brọ̀dà o, ṣùgbọ́n sìstá o, má lọ ṣe bí èṣù kan tó lọ tàpá sọ́lọ́hun láì mọ̀ pé ó ṣì máa jìyà o. Ṣò máa ń gbẹ́lẹ́ṣin ògo international àfa o, Ọlọ́run ló pọ́n wọn lé lọ́ ṣe ń gbayì nígboro. Zayin Fataza, Zayin Domozu o, Zazu, ọ̀rọ̀ ẹ̀sìn o, èmi lòkìkí olórin, òkìkí tún ní dádì mi, ambassador house of music. Zazu, ọ̀rọ̀ ẹ̀sìn o, bàbá kékeré tẹ̀mọ̀ tẹ́lẹ̀, ó ti wá di bàbá ńlá o. Zayin Fataza o, Zayin Domozu o, Zazu, ọ̀rọ̀.